Portable, fi ẹ̀sọ̀ wọlé, fi ẹ̀sọ̀ wọlé.
Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, wọ́n mú Portable, wọ́n wọ́ turuturu lọ sí station. Eléyìí ní ìròyìn tí ó ń jà káàkiri ẹ̀rọ ayélujára láti alẹ́ àná yìí tí wọ́n ti mú Portable. Bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́pàá fi arrest warrant ẹ̀ ràn án. Ó ní kí lòun ṣe o, ṣùgbọ́n níbi tí wọ́n ti ń fi ìwé yìí hàn lọ́wọ́ ní Portable ló fi ń dọ́gbọ́n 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 tó fi ń reverse, tó sì lù mọ́ àárín èrò láàrin àwọn ọmọ rẹ̀ tí wọ́n jọ dúró níwájú ilé, tí ó sì jẹ́ wípé kò ṣe méní kò ṣe méjì, Portable fògànà, ó ré kọjá sódì kejì, ó ń sá lọ o, ó fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ ni ó júbà ìwòrò nù. Bẹ́ẹ̀ tí rí bó ṣe fẹsẹ̀ fẹ́ nu, kò tí ẹ̀ bẹ̀rù kí irin tó wà lókè fence kó wọ́n gùn un. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá yìí náà, wọ́n ṣe méní ṣe méjì, wọ́n fò tẹ̀lé, wọ́n sì mú Portable, wọ́n wọ́ turuturuturu, wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ náà lẹ́rí tán wọ́n lẹ̀ yìí. Wọ́n wọ́ Portable jáde o, wípé ó di dandan kó wá rè jẹ́jọ́. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin kan ń pariwo lábẹ́lẹ̀ wípé Portable, comport ara rẹ̀, ó jẹ́ mọ̀jẹ̀ kan sí ọ léṣe ò, torí iléeṣẹ́ ọlọ́pàá ó mú ọ lọ. Kí ló wá dé tí wọ́n fi mú Portable? Ìdí rẹ̀ gangan rèé tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, torí wọ́n rò pé bóyá girlfriend ẹ̀ kan ni ó mú wọn mọ̀ wípé ẹni tí wọ́n jọ ládéhùn nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ tún lọ ra G-Wagon kan. Ẹ̀sìn rántí pé ó fi G-Wagon kan ní accident ìyẹn ìjàmbá mọ́tò níjọ́sí, ó ti wá lọ rà míì báyìí o, tí ó sì jẹ́ wípé kò tí ì sanwó tán. Gbogbo àdéhùn tó tọwọ́ bọ̀ náà rèé, letter of undertaking pẹ̀lú ọwọ́ ẹni tó ti rà á tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnsanwó Tèmítọ́pẹ́, Tèmi Motors, Tèmi Autos. Wọ́n ní lẹ́tà tó kọ tó fi ọwọ́ ara rẹ̀ kọ rèé. Ó ní, "I, Badmus Òkìkíọlá Habib, also known as Portable," wa náà la mọ orúkọ rẹ̀, "of the above name and address, hereby write this letter of undertaking." Ó lóun tí òun gbé ní ibi tí wọ́n kọ àdírẹ́sì rẹ̀ sí, mi ò sì rí above address ńbẹ̀, kò fa àdírẹ́sì ẹ̀ bẹ́ẹ̀. N tó ń sọ náà ni wípé òun lòun tọwọ́ bọ̀wé o, wípé òun ó ra Mercedes Benz GL 350 tí colour rẹ̀ jẹ́ black colour, ìyẹn aláwọ̀ dúdú, tí chassis number náà wà ń bẹ̀, wípé òun ó rà á ní iye owó tó tó ₦27 million. Ó sì ṣèlérí pé òun ó san owó díẹ̀díẹ̀. Ó lóun ó kọ́kọ́ san kan ní àná, ní ọ̀la. Òyìn ó ń sọ ní àná ọjọ́ tó lọ ra mọ́tò yẹn, ní ọjọ́ tó lọ rà yẹn gangan. Ó ní on the 10th of January 2024 yìí ni o, ní inú oṣù kínní, ó lóun ó san ₦12 million. Wọ́n sì ní ó lóun ó tún san lẹ́ẹ̀kejì ní on the 24th of January, òun ó san ₦5 million, wípé òun ó san ẹlẹ́ẹ̀kẹta ní 5 million náà lòun ó san ní ẹlẹ́ẹ̀kẹta, pé òun ó sì wà balance ní on the 24 February 2024 pẹ̀lú 5 million lówó bá pé lòun bá sanwó tán. Wọ́n ní ó sì tọwọ́ bọ̀wé fúnra ara rẹ̀ wípé òun ti yẹ ọkọ̀ yìí wò dáadáa o, wípé òun sì faramọ́, inú òun dùn sí ọkọ̀ yìí, pé kò sí nǹkan kan tó ṣe é, òun nífẹ̀ẹ́ sí i. Wá kọ síbẹ̀, clause tán wá fi síbẹ̀ ni wípé, "Failure to comply with all these agreements or failure to fulfil this kind of payment, Mr. Ogunsanwo Temitope," ìyẹn Temi Autos, "have the power to retrieve the Mercedes-Benz GLE back from me, Badmus Okikiola Habib, also known as Portable, without any refund." Ah, ó ti fọwọ́ ara rẹ̀ tọ́ bọ̀. "We agree and accept this undertaking making by me on this date." Wọ́n ní tó sọ tó kó sí yọ́yọ́ gan ni wípé bóun bá fi lè kùnà láti ṣe déédé pẹ̀lú gbogbo ìlérí tó ń ṣe yìí, wípé Mr. Ògúnsanwó tó ta mọ́tò fóun, ó lẹ́tọ̀ọ́ láti gba mọ́tò yìí tí kò sì ní refund owó padà fóun, pé non refundable ní o, wípé kò ní dá owó padà fóun. Mo lérò wípé lẹ́yìn ní í ṣe Portable, ó ti mọ̀ wípé òun ti tọwọ́ bọ̀ sọ̀lọ̀, àti wípé bẹ́ẹ̀ bá rí Portable lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń pariwo káàkiri, tí ó ń fi ẹjọ́ Bílíkì sùn kiri. Ṣé ìṣe n tí mò ń rò? Àwọn kan ní bóyá Bílíkì ní orí ẹ̀ mú, pé bóyá orí Bílíkì ló mú, pé ó ti mọ̀ ṣe tipẹ́ tí ó mọ̀ jẹ ojú àwọn èèyàn, tó mọ̀ ń fi àwọn ojú olóore gúngi. Wọ́n ní eléyìí ló fẹ́ fi ṣe àṣemọ́ báyìí o. Onímọ́tò ti gbé lọ́wọ́lọ́wọ́.
Iye ìgbà tí ó wà lóun bẹ́ẹ̀ ní àgọ́ ọlọ́pàá la mọ̀, bóyá wọ́n máa ṣọ́ọ̀jì ẹ̀ sí kóòtù ni o, bóyá tán bá sì ti gba mọ́tò lọ́wọ́ rẹ̀, bóyá yóò fi ilẹ̀, torí mo mọ̀ pé Portable fẹ́ gbé mọ́tò yẹn lẹ̀ ni. Ó mọ tó ń tọwọ́ bọ̀, bó ló ṣe lọ tọwọ́ bọ̀ nǹkan bá ṣe rò pé ó gbọ́n tó, bó ṣe lẹ́nu tó, ó wá bọ́ta òrè tọwọ́ bọ̀ ìwé wípé bàbá bó bá kùnà pé kàn gba mọ́tò ìyẹn tiẹ̀ sì dáa, bó o bá sì ti rówó padà, ó rè é san, àti eléyìí tó bá lé lórí ẹ̀, ó rè é san, ó tún gba mọ́tò rẹ̀ padà. Ṣùgbọ́n ní ìsìn ń tó tọwọ́ bọ̀ gangan ni pé kàn gba mọ́tò lọ́wọ́ òun láì san owó padà. Abẹ́rẹ́ nǹkan báyìí, pé kàn gba mọ́tò lọ́wọ́ òun. Ọjọ́ wo sì ni wọ́n sì fún Mercedes l'Àbújá? Ọjọ́ wo ló lòun ṣe ti tọ́ọ̀dé tí ń fi owó hàn gbogbo àwọn èèyàn? Òun náà ni wọ́n jáde tí wọ́n bú àwọn èèyàn wípé fake life ní ọ̀pọ̀lọpọ̀ wọn ń lò tán gbé ń Lẹ́kí. Kí wàá ní ká pe léyìí sí bá ìwọ ọmọ Portable yìí? Ẹ wá wo bí ṣe ń yíra ẹ̀ ńlẹ̀, kò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá òun ti blow, kò fẹ́ mọ̀ bóyá olórin ńlá lòun. Lọ́rọ̀ kan, mo lérò wípé Portable ó tètè rí èèyàn yọ òun nínú wàhálà yìí, yóò rí èèyàn gbà òun sílẹ̀ o, nítorí wípé bẹ́ẹ̀ bá wo Portable dáadáa, ó ti tẹ ojú ẹsẹ̀ mọ́lẹ̀. Gbogbo ẹni tó bá ṣe lóore ni Portable máa ń padà sọ̀rọ̀ sí, ló máa ń padà fi ojú wọn gúngi, tí ó sì sọ̀rọ̀ sí wọn yàmàyàmà lórí ẹ̀rọ ayélujára. Kì í tiẹ̀ ṣe ní ìdákọ́ńkọ́, kì í sọ sí wọn lórí fóònù, yóò sọ̀rọ̀ sí wọn lórí ẹ̀rọ ayélujára, tí ó sì mọ̀ fi wọ́n ṣẹlẹ́yà wípé òun ló ń invest owó jù, wípé òun ló ń dókòwò jù nínú gbogbo àwọn olórin, òun kọ́lé síbi, òun kọ́lé 25, òun kọ́ hòtẹ́ẹ̀lì, òun ṣe ìwọ̀n bá ní wọ́n níbi sùn ẹni bá ta èèyàn máa fọwọ́ bo ni o. Nídìí èyí, mo lérò wípé èèyàn máa wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni, èèyàn ò kì í wá ọ̀tá kún ọ̀tá. Ọlọ́run ó jẹ́ kí Portable kò fi lè kẹ́kọ̀ọ́ o. Nígbà kan tí ọlọ́pàá kọ́kọ́ mú un, ẹ rántí wípé ṣe ní bẹ̀bẹ̀ tó káwọ́ pọ̀nyìn, ṣùgbọ́n eléyìí, bóyá yóò wá bẹ̀bẹ̀ o, bóyá àwọn olówó ẹgbẹ́ rẹ̀, bóyá wọ́n tètè wá wá láti gbà á lẹ̀, kó yé wa. Ẹ máa gbàdúrà fún Portable o, gbogbo ẹ̀yin olólùfẹ́ rẹ̀ àti wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ lówó, ẹ rè bá fún Portable lówó rẹ o, kó lè lo, kó lè rówó mọ́tò san o. Ẹ mọ̀ sí wo tiwa rẹ̀ jọ, ẹ bá wa ṣàánú rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣiṣẹ́ wọn, wọ́n sì ti wọ́ túrútúrú. Àwọn kan ti ẹ̀ ń sọ wípé kò lẹ́tọ̀ọ́ bí wọ́n ṣe ń wọ́ ńlẹ̀ lẹ̀ yẹn, wípé kí ló dé, ṣùgbọ́n òun ló ń resist arrest. Nígbà tó ti rí arrest warrant tó wá fẹ́ parẹ́, tí Portable bá lọ fi ẹ̀gbẹ́ gúnbẹ̀ yẹn ń kọ́? Ebe yìí náà mọ bó ṣe máa ń ṣe àwọn géètì Nàìjíríà. Wọ́n á ṣe géètì, wọ́n wá fi àwọn ẹ̀gún irin, wọ́n á fi sí lókè nítorí olè. Ṣùgbọ́n Portable ogun dá o, láìsí àwọn senator Nàìjíríà tí wọ́n máa ń gun fence wọlé, ó gun eléyìí dá o. Mo lérò wípé igi irin yẹn ò gún lẹ́gbẹ̀ẹ́. Tí irin yẹn bá tó bá lọ hang síbẹ̀ ńkọ́? Tó bá lọ hang síbẹ̀ ńkọ́, tó lọ gún? Àbẹ́yìn náà rí géètì yẹn ni. Ẹ wo òun rèé, ẹ wo àwọn ẹ̀gún tó wà lórí géètì, ẹ wo ibi tí Portable fò tó bá lọ fi ẹ̀gbẹ́, ẹ wo ẹ̀gbẹ́ ọ̀tún ló dẹ̀ ló gbé gbàbẹ̀. Ẹ wo iṣẹ́, ẹ wo iṣẹ́, tó bá lọ ámọ́bẹ̀ yẹn ń kọ́? Tó bá lọ gún níbi ẹ̀gbẹ́ mọ́ ibi abíyá ọwọ́, bọ́n ṣe máa ń para wọn dànù rèé o, nítorí ọ̀rọ̀ mọ́tò pátápátá. Wọn gba mọ́tò lọ́wọ́ rẹ̀, ẹ sì settle ẹ̀ later. Ah, Portable gan-an, wàhálà rẹ̀ pọ̀ o, wàhálà rẹ̀ ti pọ̀ jù. Bóyá tó bá ti police station dé, bóyá ó máa kẹ́kọ̀ọ́, bóyá ara ẹ̀ á balẹ̀.